Alhaji Wasiu Ayinde Marshall, olórí ọmọọba Akílẹ̀ Ìjẹ̀bú, a kò lè bá Kollington máa sọ pé òun kànjọ máa drag pé òun ni aṣáájú Kọ́lá, Alhaji Kọ́lá, Alhaji Kollington. So láti mọ̀ pé lẹ́yìn Barrister, Kọ́lá, Alhaji Kọ́lá ló kàn. So tí Alhaji Shina Àkànní, ẹni tí mo mọ̀ dáadáa ni, kájọ àmúṣe ni. So kọ́lọ́n kún fún lẹ́mi àti kó ìyànjú àti lè ṣe àkóso yẹn tó bá lè ṣe, alhamdulillahi, a máa tì lẹ́yìn kọ́lọ́n jẹ́ kó ṣàṣeyọrí. Orúkọ tèmi ni Kẹ́hìndé Lámídì Ìlọ̀rí. A bí mi ní Abẹ́òkúta ní Kéńtà Odò Tólú, lágbo ilé olówó Kéńtà ní Abẹ́òkúta nísàlẹ̀ jẹun. Ibẹ̀ ni ilé àwọn tó bí mi tó ń ṣẹ̀ mí sílẹ̀ sílé ayé. Mo lọ sí primary school ní Onígbòdògì torí ọ̀dọ̀ ìyá tó bí ìyá mi ni mo gbé dàgbà. So mo tún padà sí Abẹ́òkúta, mo wá jí sàárì, èmi ò jí wéré. Báyìí bá ṣe jí sàárì ńgbà yẹn, tí ó bá ti dinú àwẹ̀, a lo shade la máa ń lò, a dẹ̀ fi aṣọ white borí, a lè lo páànù tàbí bẹ̀m̀bẹ́ láti jí wọn nínú òru nínú àwẹ̀. Sàárì lèmi jí, èmi ò jí wéré. 1968, 69 ni mo jí sàárì ní agboolé wa ní Kéńtà Odò Tólú. Bá dẹ̀ ṣe máa jí sàárì yẹn. Bisimilayi mo bẹ̀rẹ̀ eré mi, bisimilayi mo bẹ̀rẹ̀ eré mi. Àsìkò sáàrì ti tó, ẹ dìde ẹ gbéra. Àsìkò sáàrì ti tó, ẹ dìde ẹ gbéra. Bẹ́ẹ̀ bá ti gbóhùn mi, ẹ dìde ẹ gbéra. Bẹ́ẹ̀ bá ti gbóhùn mi, ẹ dìde ẹ gbéra. Èmi kọ́ mo ránra mi, ọba ló rán mi. Èmi kọ́ mo ránra mi, ọba ló rán mi. Bẹ́ẹ̀ bá ti gbóhùn mi, ẹ dìde ẹ gbéra. Àjísárí lọ́kùnrin, ẹ bẹ̀rù Ọlọ́run. Àjísárí kẹ́dìyẹ, kẹ́ bẹ̀rù Ọlọ́run. Àjísárí kẹ́dìyẹ, kẹ́ bẹ̀rù Ọlọ́run. Àjísárí kẹ́dìyẹ, kẹ́ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀san máa ń bọ̀ wá o lọ́dọ̀ sàtìyà. Ládàá máa ń bọ̀ wá o lọ́dọ̀ sàtìyà o. Àjísárí kẹ́dìyẹ, kẹ́ bẹ̀rù Ọlọ́run. Ẹ má yọ mí kúrò láwùjọ ọlọ́mọ. Má yọ mí kúrò láwùjọ ọlọ́mọ. Bọ́lọ́mọ bá ń pọ̀ mọ́ kí n rí tèmi pé. Bọ́lọ́mọ bá ń pọ̀ mọ́ kí n rí tèmi pé o. Má yọ mí kúrò láwùjọ ọlọ́mọ. Onílé ẹ jí abẹ́ sùn lọ. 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 Èjì rẹ dé aládìtú wéde. Onílé ẹ jí abẹ́ sùn lọ. Ẹ jáde, mo dòde, mo dòde. Mo ti júbà fàlàgbà kémi tó ṣeré. Mo dòde, èjì rẹ mo dòde o. Mo ti júbà fàlàgbà kémi tó ṣeré o. Bàbá ti déwájú ilé ẹni tábà tájí yẹn, àwọn bá ti ń ṣílẹ̀kùn, àníjẹ́ kan rí wa, a tún máa yí padà máa lọ síbòmí tó yà kì í gbowó. So bá ṣe máa ń ṣe, tó bá ti fẹ́ ṣílẹ̀kùn, àníjẹ́ kan rí wa, so bá àti wọ́n máa faṣọ white borí, a dẹ̀ máa lo shade. So bá ṣe máa ṣe kíkiri bá títí bá tí ìdàgbọ́ bá go 2:30 sí 3, tá máa padà sílé láti jẹ sàárì. So bá ṣe jí sàárì, ń bí mi ṣe jí sàárì tèmi nìyẹn. Nígbà tí mo wá dé Èkó ní 1969 to 70, mi tẹ kó yà sí di sàárì. Mo lọ sí ọ̀dọ̀ bàbá wa Liberty Ògúndé, kọ́lọ́n kó fọ̀run kẹ́ wọn, kọ́lọ́n jẹ́ kí ọmọ ilé tó ń filẹ̀ kó má dàrú. So mo lájọ́ ní oní tíátà. So gbàtí mo wá débẹ̀, torí láti mo ṣe lè mi gbé ní Kàdóso, so ilé bàbá dẹ̀ wà ní Èbúté Mẹ́ta. So a máa ń rìn sí bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní lọ síbi iṣẹ́ láàárọ̀ ni. Tá bá débẹ̀ bí a máa ṣe practice. So but practice yẹn ó wá lè ju tèmi torí ijó tá à ń jó àti orin tá à ń kọ, àwọn ọmọ ẹsẹ̀ àfikọ́rùn báyìí, a máa fi ẹbí ẹsẹ̀ méjì, a máa kó sọ́run báyìí, ojú ẹ̀rọ kọ́ wa àti orin. So mo rí eléyìí le jù ní tèmi náà ní tá máa ń kọ́ nígbà yẹn. Ó fẹ́ sá lọ fún mi bẹ̀tẹ̀ wá. Àgbọ̀n wa tọwọ́ bò sùn lọ́dún yìí o, àbòyún lé àsọ̀kalẹ̀ láyọ̀ lọ́jọ́ ìkúnlẹ̀.
Kò ní ṣòro àwọn ọba wa, adé apẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, òjìpá pẹ́ lọ́rùn, ọ̀pá àṣẹ, ọ̀pá àṣẹ kò ní bọ́ lọ́wọ́ yín, àti bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ tí mi lè lójúṣu kan níbẹ̀ kí n tó kúrò ńbẹ̀. Nígbà tí mo wá kúrò ńbẹ̀, mo wá join band Alhaji Monsuru Akande. Àwọn náà ti kú báyìí, kọ́lọ́n fọwọ́n kẹ́ wọn náà jí wéré labá lẹ́rùn wéré ní Èkó ń bí ní Mushin ń bẹ̀ lájọ wà. So Alhaji Monsuru Akande ni mo join nígbà tí mo dé Mushin ní nǹkan bíi 70 yẹn náà. So àjọ ń ṣe wéré yẹn kó tó di pé mo wá tún mo kúrò ńbẹ̀, mo tún alájọ ní oníjùjú. So torí bí mi fẹ́ play wéré tàbí bóyá nǹkan tó wéré ló wà ń tàǹgbà yẹn. So mo rò pé alágídí, torí mo jọ́ ọmọ kan tó gentle, mi ò ṣe alágídí, so máa ń sá fún, sáà ń sá fún wéré ẹ pé nǹkan tó lè fa wàhálà yẹn, mi ìfẹ́ nǹkan tó máa fa wàhálà. So wàhálà oníjùjú la so mo parapọ̀ mọ́ oníjùjú. Ẹ oníjùjú mo kọ́ bá play Ṣẹ́gun Owó, ẹnì kan wà ní nígbà mo kúrò ńbẹ̀, mo lọ sí ọ̀dọ̀ Ṣẹ́gun Yomi Ìṣẹ̀ ní Ṣómólú Lápáta. Mo kúrò ńbẹ̀, mo wá lọ sọ́dọ̀ Yomi Ìṣẹ̀. Ọ̀dọ̀ Yomi Ìṣẹ̀ yẹn ni mo ti kúrò kí n tó wá dá band tèmi sílẹ̀ ní Mushin ńbẹ̀ náà ní Kájọlá Street. Àti pé olómi tó bá fẹ́ sọ̀rọ̀ ńsìn, tí wọ́n bá ti inú ilé ata ti pẹ́ kí wọ́n já tó pẹ́ lórí ilẹ̀, wọ́n máa rò pé ẹni tó bá ti jí wéré ẹ pé kò wọn kà kún wọn bóyá olómi kò mọ sàárè àti wéré nìkan náà ni. Àmọ́ nǹkan tó wà nínú ìyàtọ̀ ni pé wéré a máa ń ṣe, wọ́n máa ń ṣe competition nínú àwẹ̀ náà láti máa ń ṣe, tí wọ́n bá jó bá káàkiri, tí wọ́n bá jẹ́jọ́ káàkiri, tí wọ́n bá ṣe, tí wọ́n bá àlejò bí mẹ́ta bí mẹ́rin àdé wéré, ó gbọ́dọ̀ ní group. Ó máa tó máa tó máa tó máa play aago, ẹ tó máa play ṣẹ̀kẹ̀rẹ̀, gbọ́dọ̀ ní bí èèyàn bíi márùn tàbí mẹ́fà tàbí mẹ́jọ ní lẹ́yìn yẹn. So tó bá jí wéré, bá dìgbà ẹni tí wọn kì í bí àwẹ̀ tí ń fẹ́ lọ sí ìpamọ́. So wọ́n máa ogun àwọn afẹ́ jí wéré àgbà máa péjọ. So wọ́n máa ṣe competition, ẹni bá mọ̀ ní kọ́, wọ́n máa gba cup, wọ́n dẹ̀ máa fún ní kí n so gas lab náà máa ń lò gbà yẹn. So ìyàtọ̀ ń bẹ ni pé ẹnìkan jí sáré, ẹnìkan tó lè jí tó àpò làbẹ́ ìtànà tá à ń jí gbà yẹn, ẹnìkan ṣe tàbí ẹni méjì lè jí. So àdẹ̀ ń gbowó tó bá ti fẹ́ sílẹ̀kùn báyìí, a máa kúrò ńbẹ̀, àti àǹfẹ́ kan rí wa. So ìyàtọ̀ ni pé àwọn ìsáré, àwọn àṣe competition bẹ̀tì wéré, wọ́n máa ṣe competition, wọ́n máa gba cup, wọ́n máa gba, so wọ́n máa fún wọn ní cup, wọ́n máa mú number one, wọ́n máa mú number two, wọ́n máa mú number three. So ìyàtọ̀ ti ìyàtọ̀ ẹ̀ nìyẹn. Ẹ jùjú yẹn, èmi kọ́ ni mo dálẹ̀, mo báyìí mo ṣe bá bọ̀sùn lẹ́yìn yẹn ni. So gbọ́n tí mò ń sọ yìí, irú Yomi sẹ̀ mo ń so mo pẹ́ lọ́dọ̀ wọn, mo bá wọn gbérin gbà mí, mo dẹ̀ máa ń léde orin. So mo bá èmi ò kọ́ ni mo ní band. So mo kàn ok, 1969 to 70 náà ni bá tẹ́tẹ́ band tèmi lẹ̀. Tó bá dẹ̀ fẹ́ dá band ńlẹ̀ ńgbà yẹn, a gbọ́dọ̀ ní instrument, àkúbà, agogo, ṣẹ̀kẹ̀rẹ̀, àkọ́ṣe practice láì mọ ọdún kó tó nípa máa bẹ̀ sí ní jáde síta rárá. So nígbà yẹn mo sọ pé mo rówó díẹ̀ mo lára ṣẹ̀kẹ̀rẹ̀, mo rówó díẹ̀ mo lára gidigbo, mo lára ṣẹ̀kẹ̀rẹ̀, mo rówó díẹ̀ mo lára gidigbo. Ṣé o gbọ́dọ̀ ní gbogbo pàtì yẹn kó tó máa ṣe practice, kó ti ní boys, kó tó di pé ó ṣe ń ṣe kìíní. So adẹ máa ń rent set ńgbà yẹn ni, a máa ń rent kìíní instrument. So owó tó bá dẹ̀ ìgbà tá a wá bẹ̀rẹ̀ sí ní ṣe, tá a bẹ̀rẹ̀ sí ní jáde, so àwa bẹ̀rẹ̀ sí ní ra instrument díẹ̀díẹ̀ nínà 200, 200 watts, nínà 100 watts. So 100 watts yẹn la máa fi lùlù. 200 kìíní yẹn, àwa a máa bí di àwọn engine kan pè ní echo. So la máa fi boost engine yẹn tó máa fi tó kọ́ ni, tó bá jẹ́ pé ó máa ní echo, a máa set ẹ̀. So a dẹ̀ máa bí di speaker yẹn díẹ̀díẹ̀, ẹni bí méjì, bí mẹ́ta. So bá ṣe bí wọ́n ṣe máa bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó wá tó bá gba òde tí ó bá jẹ́ pé òde ńlá ni, àwa bẹ̀rẹ̀ sí ààrẹ sí instrument máa pè instrument tata nígbà yẹn kò tí ì tó, àlárẹ̀ ti set kún tó pé kó lè gbé wá ní ìníta déédéé. Bá ṣe bẹ̀rẹ̀ nígbà yẹn. Alhaji Monsuru Àkàndé aṣáájú mi ni o, àwọn Fatai Àdìó bẹ̀tẹ̀ àwọn jù mí lọ. So adẹ̀bẹ̀tẹ̀ àjọ máa ń ṣe papọ̀ nítorí for example, tó bá fẹ́ ṣe nǹkan kọ́dà, máa ń la play fún wọn, lè fẹ́ ṣe kò mọ́ tàbí wọ́n fẹ́ ṣe ìyàwó bí ẹni wọ́n fẹ́ ṣe nǹkan, àwa play fún mi, bẹ̀tẹ̀ wọ́n jù mí lọ. So bẹ̀tẹ̀ àwọn Adébáyọ̀ Àrẹ̀mú, rọ́kítàmá ẹ̀tàmà, so àsàpọ̀ ní sáwà ní sáyé níbẹ̀ yẹn ní tàmù táwa wà. So gbà tí mo dé Tí mo kúrò ńbẹ̀, tí mo wá dé Agége, táyégé ni mo ti ṣe abiyamọ ní Adéńlé Street ní Danjuma Cinema. So àwọn Aláàjì lọ́fà sísè lágége àtúndarapọ̀ mọ́ wọn, àjọ ń ṣe náà ni. So bẹ́ẹ̀ lóríṣiríṣi agbádá owó kọ́lọ́n fọ̀run kẹ́ wọn náà bẹ́ẹ̀ Aláàjì lọ́fà sísè wa, kọ́lọ́n dé mi wọn sí, kọ́lọ́n jẹ́ kán pẹ́ fún wa o. So bó ṣe. Alhamdulilayi, alhamdulilayi. Ṣe ríṣẹ́ music lucky ni olómi tó bá ṣe kan báyìí ó ti mú ni, àti pé ẹni tó máa olómi má tètè pàdé aláàánú, kó lọ́n jẹ́ kábà àlànà pàdé. So rẹ́kìn tó ṣe record àkọ́kọ́, it's not 80, 1980 bíi 81 ni, but kó tó jáde náà mo ti ṣe practice títí títí, torí gbogbo bá máa compose onígbà yẹn, ẹ̀kọ́ ẹ̀sán àfihàn nǹkan tó bá ń lo lùgbọ́lùgbọ́lọ̀ ti bẹ̀. Mo ti practice bí record bí mẹ́ta bí mẹ́rin tí ó jáde, tó ń tí bá ṣe kan tí sáì bá ti lọ, tó bá gbé dọ̀dọ̀ ẹni tó máa producer ní àfikàtúnlá ṣe practice mi, mo ṣàṣe tí tí mo ṣe fújì mo lu ẹ̀. So ní first record mi. Èkejì, ọmọge kí ló ń ta kásẹ̀tì nìyẹn, but first one record ni. So but láti gba yẹn mi ò lè ṣe mi o, mo tún bẹ lọ, mo sì fẹ́ ṣe mi ṣàlàgbọ́ Ọlọ́run kọ́ ló má pòkù ló ń sọ̀rọ̀. Ìyàtọ̀ tí wà ń bẹ̀ rẹpẹtẹ, torí ilẹ̀ ń ṣú ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ nǹkan jẹ́. So gbogbo wọn ti di modern kìíní sìn yẹ kí n gbèsè lẹ́ẹ̀kan lọ́pẹ́ ẹni tí wọ́n máa láti ìjọba máa dá fújì lẹ̀, tí wọ́n máa dá pàǹtí tiẹ̀ lẹ̀, ó ní ìgbà tí wọ́n fi ṣe practice, ó dẹ̀ nìkan tó máa rà. Àmọ́ lómi sìn tó wá fẹ́ bẹ̀rẹ̀, ó kàn máa láti ti instrument ni ó máa bẹ̀rẹ̀, bí bá ti róde, ó ti ń lọ southern nìyẹn. And then the way ta fi ń play, ta máa fi ń gbé play gbà yẹn, ó yàtọ̀ sí ti ìsìn. So ń gbé ìgbà tó ń gbà play ní ₦50 or ₦200 kìíní. So and then adé máa ń play mọ́jú ni láti alẹ́ mọ́jú tó ìgbà mi aago tí ó bá dùn dáadáa, ó lè Jago 8 àárọ̀ àti aṣọ àní party bẹ́ẹ̀ tí ń sìn, ó lè play aago 14 ní party end sìn bí alágo 5 sí 10, ètò bá pẹ́ jù ní 11. So ó ti yàtọ̀, àti ìdúró tó fi ń ṣeré sìn àti behaviours bọ́n ṣe ń fò wá sìn, ó yàtọ̀ sí ti àtijọ́ pátápátá, ó yàtọ̀. Ẹ ṣe pẹ́ fún wa, Ọlọ́run máa kú làákàyè gbogbo wa, Ọlọ́run má dà wá láàmú. Ṣe rí ọ̀rọ̀ ìtàn fújì, gbogbo ẹni ìtàfìtì ń bá lọ, mi ò ń fẹ́ dá sí i, torí nǹkan tí ò bá yé mi, mi kì í sọ. Èmi ò ń bá wọn pè tán fújì o, ẹ gbọ́ mi yé. So bẹ̀tí nínú nǹkan tí a gbọ́ tí gẹ́gẹ́ bí ẹni tí mo bá iṣẹ́ Alhaji Monsuru Àkàndé, ọmọ Ìpókíà, Ìpókìmẹ́kùn. So àwọn náà kò ṣe record wéré, kódà àwọn pẹ̀lú olóògbé Alhaji Barrister, kọ́lọ́n fọ̀run kẹ́wọ̀n. Àkìpẹ́rẹ́ àkọni ká má fi dára lẹ̀, kọ́lọ́n bá àpò àti wọn rẹ́ o, kọ́lọ́n dá ilé àti wọn rí wọn pẹ̀lú Monsuru Àkàndé bí wọ́n ṣe wà ní. So kódà àwọn bí wọ́n jọ máa ń ṣe tí àrí dáadáa tí wọ́n fẹ́ ṣe nǹkan tí Alhaji Barrister máa wá play fún wọn, Monsuru Àkàndé bá fẹ́ ṣe nǹkan á ṣe kìíní. So ibi tán fújì, èmi ò ẹnìkan ló dá, ẹnìkan ó dá ẹnìkan èmi sọ pé Abẹ́òkúta lèmi ti wá, so mi ò ń bá wọn dá sí. Àmọ́ ti Fullman, ẹgbẹ́ onífújì, mo lè sọ díẹ̀ nínú ìtàn ẹ̀, torí ìbẹ̀rẹ̀ ó ṣojú mi, alhamdulilayi, mo dẹ̀ ṣe, mo dẹ̀ kópa díẹ̀ ńbẹ̀. So mi ò kó. Ọlọ́run ṣeun. Ṣe rí wọn bá bẹ̀rẹ̀ iṣẹ́ music lánàá, kí n pè ní music, ká má tẹ̀ sọ̀rọ̀ fújì lásán, bójú ní ìjú, bó jẹ́ ní bójú ní reggae, tó bá bẹ̀rẹ̀ ní kó bẹ̀rẹ̀ lánàá tàbí ọdún kan sígbà táwa yìí, tó bá bílẹ̀ rẹ̀, á rí nǹkan sọ. Mo ṣà pé àtà ti lò bí ọdún mélòó kan lẹ́nu ẹ̀, so ìdojúkọ pọ̀ tí ó ṣe máa wí, àmọ́ ayọ̀ pé ti lè lọ, èmi náà mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, àìmọ̀ olóṣèlú àfihàn wọn. So alhamdulilayi, olómi ní ilé òtẹ́ àdúpẹ́ Ọlọ́run. So ìjọ tí inú mi dùn jù, ìjọ tí mo launch record mi ni ní Àríyá Night Club. So inú mi dùn, inú mi dùn, inú mi dùn, torí alhamdulilayi gbogbo èèyàn tó wá torí. So àdúpẹ́, àdúpẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ àgbọn tó dúró tì wá. Onígbà tí mo launch instrument tí record tí inú mi ò dùn, torí àwọn èèyàn máa tọ̀nà, wọ́n dẹ̀ ń bò mí láṣìírí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ló ti rí, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ẹni tí ò gbàgbọ́ àgbọ́yé ọ̀rọ̀ tàbí tó lè máa gbọ́rọ̀ kalẹ̀, ó máa ń yàtọ̀ síra wọn. Alhaji Wasiu Ayinde Marshall, olórí ọmọọba Akílẹ̀ Ìjẹ̀bú, a kò lè bá Kollington máa sọ pé òun kànjọ máa drag pé òun ni aṣáájú Kọ́lá, Alhaji Kọ́lá, Alhaji Kollington. So láti mọ̀ pé lẹ́yìn Barrister, Kọ́lá, Alhaji Kọ́lá ló kàn. So bẹ̀ tí ipa tí Alhaji Wasiu Ayinde, ipa tó ń kó àti nǹkan yẹn kò wá ní kó gba àyè mọ́ pé Alhaji Kọ́lá lọ́wọ́, torí olórí lórí ń jẹ́. So ìyẹn kò rújú. Ẹni tó ju Alhaji Wasiu lọ wà nídìí iṣẹ́ fújì, tó jù wọn lọ léjì, tó jù wọn lọ nídìí iṣẹ́ tó ti da fújì lẹ̀ kó tó di pé Alhaji ṣe kìíní. Àwọn Ọlọ́run kó má ba ara wa jẹ́, ara wa kó má wọ mi, kọ́lọ́run má, Ọlọ́run kó fi wọn kó má fi wọn wà láwùjọ pa. So ìyẹn ò rújú rárá. Ìgbà tó bá wọn gbé fún síra wọn, wọn tó fẹ́ dá èdè àìyedè lẹ̀, àgbọ̀sọ tàbí nǹkan tí ò rújú, ká máa lọ́lu mọ́ra wọn. Èmi ò lẹ́ sí ń di àbòsí, mi ò àbòsí ṣe o. So bó ṣe mọ̀ ní ẹ̀sà. Ẹ̀kọ́ tó orúkọ bí Sàkẹ́yìn ṣe yọ, Kẹ́hìndé Lámídì lórúkọ mi, Kẹ́hìndé ni mí, Sàkẹ́yìn yẹn. So òní stage name ni Sàkẹ́yìn and Fuji Fabrication Organization mo fi bẹ̀rẹ̀. So ńgbà tó yá, ó di Fuji Encore King. So orúkọ mi ni, inú orúkọ mi ni Sàkẹ́yìn yẹn ti yọ. Ṣé rí, èmi ò iyọ̀ kò máa ń dùn yín rẹ̀ kò ń dùn bẹ́ẹ̀ tí wọ́n bá ayé ló máa sọ pé èèyàn jẹ́ báyìí, èèyàn kò ní máa sọ pé èèyàn kò ń fẹ́rẹ̀ ìjọba ọlọ́gbọ́n ayé kò ń fẹ́rẹ̀ ìjòyè. So ìjọ yẹn, ìjọ àjìlẹ̀ Alhaji Fatai Adio. So èmi ni mo kọ́ pílẹ̀ lọ́sàn-án, mo wà ńbẹ̀ nígbà tí Alhaji dẹ̀ ń bọ̀, Alhaji Barrister. So wọ́n kọ́ yà sí agbo wa, wọ́n yẹ́ mi sí, wọ́n pọ́n wa lé, wọ́n kódà àjọyọ̀ fọ́tò. So ìgbà tí wọ́n wá bẹ̀rẹ̀ play, wọ́n fans ẹ̀ torí agbo yẹn kò jìnnà síra wọn. Àwọn tó wà lágbo mọ́ kí n máa play lọ, kí n máa yẹ kí n bẹ Barrister òde mi lọ́wọ́. Ah, mi ṣe tẹ́ mi bẹ́ẹ̀ o. Tó ń bá mo sáà stop, mo sọ fún wọn boys, ẹ jẹ́ kí mo ní alhamdulilayi, ẹ jẹ́ ká hàn náà aṣáájú wa. So wàá bá lọ sí iwájú Alhaji Barrister àná gẹ́gẹ́ bí ọmọdé, àwọn náà pọ́n wálé adé ìjọ ayé wọn sí, wọn náà yé wá sí wọn ìjọ náà sọ pé Fuji Encore King. So àwọn náà pé alhamdulilayi, wọ́n fi yẹ mi sí náà, wọ́n fi pọ́n mi lé náà ní mí náà dẹkùn wọlé. So kọ́lọ́ má bàa yà ara wa. Ẹgbẹ́ onífújì yẹ mo ṣe sọ pé Mushin ni èmi ti bẹ̀rẹ̀ eré tèmi. So láti Mushin mo ti láti kéré máa ń láìkè ẹgbẹ́, mi ò ń sá fún ẹgbẹ́. Kó tó di pé full man kọ́ mi rárá lèmi ti ń ṣẹgbẹ́ ní Sùúrùlérè pẹ̀lú Ratawu, abẹ́ Ratawu làjọ wà, àti Pman àti Fullman, abẹ́ Ratawu lè gbọ́ wà. So èmi máa ń láìkè láti máa lọ sí meeting. So máa sáà lọ sí meeting yẹn ní Sùúrùlérè àti bàbá Adéolú Akínsànyà, àwọn àìkéda èrò àjọ àwọn oníjùjú ló pọ̀ jù ń bẹ̀. So ńgbà tí n bá lọ sí meeting yẹn, tí kọ́lọ́n forúkẹ́ wọn, àwọn Adéọlá Akínsànyà, kọ́lọ́n jẹ́ kí wọ́n pẹ́ fún, kọ́lọ́n dálé ilé àtọ̀nà wọn sí o, gbogbo nǹkan tó fi sílẹ̀ kó má bàjẹ́. So ọ̀nà máa ń kó wa jẹ ńgbà yẹn. So abẹ́rẹ́ Ratawu ni àwa ńgbà yẹn. So tí n bá lọ sí meeting, tí n bá dé, gbogbo wọn ará mi tó wà ní Mushin àti everybody, èmi tí n bá yẹn ń gbó ń lọ, ẹ ṣe ká máa lọ sí meeting. So wọn turn up. So ńgbà tí mo wá tí mo èmi mo ṣe kúrò ní ayẹyẹ mo ṣe tí mo lọ sáyége, mi ò ọ́fíìsì mi wà Mushin, tó ọ́fíìsì méjì ni mo ń lò ní Mushin. Gbà tí mo wá dágége, mo wá gbọ́ pé wọ́n ń ṣe meeting ní Àfànlá. So Alhaji Lọ́fàsís náà kọ́ dá ẹgbẹ́ ní Fuji lẹ̀, Fuji leader là ń jẹ́ ńgbà yẹn, àjọ ń ṣe ni. Gbà tí mo ti gbọ́, mo kọ̀ la bá wọn gbàtà kó tí mo ra tẹ́lẹ̀, àlejò ń ṣe meeting yẹn. Nígbà tí a ṣe Fuji leader yẹn títí títí tó nígbà tí Payman kọ́ wá tó come out, so wọ́n wá Alhaji, wọ́n wá Alhaji Lọ́fàsís alára pé wọ́n wá contest fún chairman ní Payman office ní Ìkẹjà, wọ́n wọlé sí chairman. So Fuji leader ó die down. So nígbà tí Alhaji Yàyà Daniel, Alhaji Yàyà Daniel Àkànbí, so òun wá tún form another ẹgbẹ́ mi, yẹn ni pé Fuji Youth là ń jẹ́ ńgbà yẹn.
Alhaji Yàyà kẹrẹ, nígbà tí mo wà sí mo ṣáájú lájọ ń ṣe, wọ́n fẹ́ ṣe nǹkan, mo á play fún wọn, àwọn náà wá sọ́dọ̀ mi, mi náà wá sọ́dọ̀ wọn. So ìgbà tí wọ́n wá dá Fuji Youth lẹ̀, so mo tún lajọ́ ẹnu wọn bá ṣe bẹ̀rẹ̀ sí ń ṣe meeting yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. So a ṣe meeting yẹn, so ó tó àsìkò kan, Alhaji Wasiu Ayinde, wọ́n gbọ́ nípa meeting yẹn, wọ́n wá sí Agége láti wá visit wa. So ìgbà tó ń bọ̀, wọn pẹ̀lú Adéwọlé Àyùbá, wọ́n sàtò bí mẹ́rin bí márùn tó ń wá níjọ́ wá meeting. Wọ́n sọ pé fújì meeting tá à ń ṣe yìí pé àwọn like ẹ̀, wọ́n wà interest, wọ́n sá sọ, wọ́n dàpọ̀ wálé, wọ́n kí wa, wọ́n ní but gbogbo àwa tá a wà ń báyìí kọ́ ni youth, pé wọ́n bá lè ṣe jẹ́ ẹ̀ náà, wọ́n fi kọ́ wọn má bàa pé tí wọ́n bá lè sọ sí Fuji Fuman Association of Nigeria pé ó máa dá orúkọ méjì náà fi Nàìjíríà, wọ́n ní ká decide lórí ẹ̀. So gbàtẹ́ àwa bẹ̀rẹ̀ sí ní lẹ́yìn yẹn, gbàtẹ́ wà lọ́tàn, àwa decide pé ètò ní tìtọ́ gbogbo akọ́ni youth nígbà yẹn náà, kó tó di pé irú Alhaji Agbádá owó yẹn, torí mi ọlọ́mọ mi kí n má la bá wọn mọ́, èmi náà máa rán la bá wọn pé kí wọ́n máa wá sí meeting. Tí n bá lọ gbọ́dọ̀ wọn á sọ pé àwọn ṣé wọn jẹ́ youth ni, àwọn ò ṣe youth. Bó tẹ Alhaji Fasaya Alamu, tí n bá la bá wọn ní ọ́fíìsì wọn, ẹ wá meeting báyìí ń lọ ní Agége, wọ́n ní Fuji youth wọn dáhùn pé wọn lè ṣe youth lọ. Ẹyẹ mi náà tí mi náà mi ṣe youth náà, mo sáà ń try láti convince wọn bẹ̀tí gbà tí wọ́n tún wá tó ọlọ́dẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe ń jẹ́ sí Fuman. So gbogbo wọn wá darapọ̀ mọ́ àjọ ń ṣe meeting yẹn. Alhaji lẹ́yìn tí wọ́n dálẹ̀ tá à ń ṣe meeting yẹn, so Alhaji Wasiu ó kópa ribiribi tí ó ṣe, kódà ọ̀nà náwó nọ́ra, torí the first meeting tó dá Agége ní kí náà ti bẹ̀rẹ̀. So Alimọ̀ṣọ́ ni zone one tí wọ́n kọjú ọ̀nà wa tí wọ́n wá bá ṣe meeting lọ́dọ̀ wa. Lẹ́yìn yẹn Ṣómólú, lẹ́yìn yẹn ó kàn Mushin. Bẹ̀ẹ̀ tí nígbà tí wọ́n máa ṣe meeting àbí tí wọ́n jẹ́ máa tá máa dìbò tó nígbà tí wọ́n fẹ́ form Lagos State Fuman. So the first election tó tá a kọ́ ṣe ní Mushin, Alhaji Sashina ló wọlé fún chairman. So Alhaji Wasiu Ayinde ló gbówó lẹ̀ pé kí wọ́n fi run ẹ̀. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ṣe gudugudu méje mẹ́fà, wọ́n náwó lórí Fuman. So alhamdulillahi, wọ́n try kọ́lọ́n tó gbọ̀ bá kún fún wọn. Agége yẹn, alẹ́yìn Alhaji Yàyà Daniel, àwọn tó tún jẹ́ chairman Lọ́fù Idris, kí wọ́n ti ń pè Àjàní Rọ̀kínsìn. So wàá pọ̀ sábẹ́ Abínúwáyé, súbàwà rẹ̀ máa Abínúwáyé, Easy Wonder, àwọn tó ń jọ ṣe chairman láyége ni ẹ̀hún. Èmi ò bá wọn du chairman, tèmi ti kọjá, èmi kàn ṣe yẹ bí aṣáájú fún wọn, ọdẹ fún mi lọ́wọ́ tèmi. So àti ìgbà tí a dìbò àti ṣe láti ìgbà tá a dá fún Lagos State fún banlẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àní national bàtà ní national. So wọ́n dìbò, wọ́n wọlé. So láti national náà láti form Fuman elders, advanced elders. So láti inú ẹ̀dá inú Fuman yẹn, ọ̀nà ti kọ lẹ́tà wá sí Agége ní zone tiwa pé ọ̀wọ́n yàn mí, wọ́n appoint mi as Akínwájọ́ ní àwọn elders. So láti gbà yẹn láti jọ ń ṣe, alhamdulillahi. Alhaji Wáídì Àkàngbé òun ni olórí wa láti gbà yẹn, òun náà lórí wa dì sí. Alhaji Lọ́fàs Alárápé, àjọwà náà ni, kódà ọ̀dọ̀ wọn láti ń ṣe meeting àwọn elders láti Ìbàdàn, láti Ìlọrin. So mo wà nú ẹ, mo jẹ́ kan nínú àwọn elders náà, alhamdulillahi, àlejò ń ṣe dì sí náà ni. Kollington Àyìnlá, wọ́n kópa ń bẹ̀. Ìdí tí a máa ń wá ṣe meeting lọ́dọ̀ wọn àti pé inú àwọn wà nínú board of trustee ní Alhaji Kollington Àyìnlá, wọ́n wà ní board of trustee, but àjọ wa náà ni àwọn kó wa ń bẹ̀, torí a bá ní ọ̀rọ̀ kan tàbí tí wọ́n náà bá ní ọ̀rọ̀ kan, wọ́n máa pè wá, àdàbọ̀ bá ń ṣe meeting lọ́dọ̀ wọn. So bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe meeting, wọ́n bá jókòó bẹ́ẹ̀ elders yẹn, bẹ̀tẹ̀ gbogbo tí wọ́n tó ń lọ tó ń bọ̀ tí a kì í fìdùn wá tí wọ́n lè mọ̀ ń pa ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run má yọ ọpẹ́ kúrò lọ́wọ́ wa. Gbogbo náà ń ṣe dáadáa, wọ́n ń gbìyànjú gẹ́gẹ́ bí ọmọdé kì í wú kọ́gbọ́n bá wú.
I get me right. Tó bá pàdé wa lóde, wọ́n máa ń ṣe wa dáadáa. Kódà èmi à tó bá olómi fún wa lówó mọ́tò tó ní ìjùkọ̀ wa gbà, wọ́n wá kí wa, wọ́n á dẹ̀ pọ̀n wálé, wọ́n á fún wa lówó mọ́tò tí ó bá yọ. Tí ò bá dẹ̀ yọ, wọ́n sá máa pọ́n wálé, wọ́n ṣe dáadáa sí wa ṣá. Alhamdulillah, wọ́n ṣe dáadáa sí wa. Alhamdulillah, òyìnbó dáadáa ni Alhaji SK Sensation. Ó ń ṣe dáadáa sí wa. Àjọṣe wa ó gún, ó gún dáadáa, ó gún dáadáa, ó gún dáadáa. Torí kò sígbà tó máa nídìí wa tí kò ní pè wá, tàbí tí nǹkan bá lọ tó bá yẹ ká mọ̀, àwa elders kò kún wa kéré. Sódà ní ìgbà tí Alhaji Wasiu máa joyè ní Ìjẹ̀bú, Alhaji SK Sensation ló jẹ́ ká mọ̀, ló wá káyọ̀ wá lọ́hùn. Kìrìtì kan gbogbo nǹkan tán lò ń bẹ àti fìlà, ọgbẹ́ tí àwa elders wọ́n gbà tiwa wá free, wọ́n dẹ̀ fún wa. So ẹ̀ẹ̀mejì la lọ. Àkọ́lọ ńgbà tán wà ní Pèbí, àkọ́lọ kí wọ́n ńgbà tán tún fẹ́ ṣe ayẹyẹ final kìíní, àtún lọ sí Ìjẹ̀bú. So Alhaji nípa ìpasẹ̀ Alhaji SK Sensation ni. So kọ́lọ́hun kó jẹ́ kó pẹ́. Àdúpẹ́. Ẹni pé ẹ ló máa yọ ọpẹ́ kúrò lọ́wọ́ wa, àdúpẹ́ tipátipá. A gbọ́, a ò gbọ́. Ẹ pọ́ sí méjì. Torí Àyìndé, Alhaji Àyìndé Ọdúnsì, òyìn dáadáa ni òun. Ó dẹ̀ nígbà tí Fullman, òun náà náwó náírà. Kódà orúkọ Fullman ló yẹ kó tètè gòkè torí ó náwó sí. Ṣebí kò sí bí sin ẹlẹ́dàá wa. Ó náwó sí Fullman, ó dẹ̀ lọ taratara. So kódà bí wọ́n fẹ́ ṣe nǹkan nínú Fullman tó yẹ pé ó fẹ́ lọ ṣe ní record tàbí kíní kan, ó máa débẹ̀, ó máa lọ, ó máa nọ́ra. So nígbà tó wá kúrò ní orí àléfà, bó ṣe kúrò, ó ti wà ní òfin ẹgbẹ́ onífújì, ẹni tó bá ti jẹ president rí, tó bá ti kúrò ní Èkó, ó gbọ́dọ̀ darapọ̀ mọ́ àwọn elders ní kájọ máa ṣe meeting ni. Máa kó, máa pé bóyá ó kéré, bẹ̀tẹ̀ wọ́n máa rò pé bóyá ó kéré, wọ́n máa ń sá sẹ́yìn. Nígbà tí wọ́n wá fall sick, so a kàn gbọ́ ni, ó yẹ kí a mọ̀ tó nígbà tí èmi kàn ń fi mú fílẹ̀ torí gbogbo kódà bí nígbà tó wà lórí oyè náà, gbogbo àní máa ń pè wọ́n, tí máa ń kí wọ́n, wọ́n dẹ̀ máa ń, wọ́n náà kọ́ọ̀lù mi, kódà ní àwẹ̀ wọ́n máa ń jí wọn náà, àwẹ̀ bí ẹ bá rí wọn, wọn náà lè tẹ̀fà sí. So a mọ̀ pé bóyá wọ́n sick, a kàn ń gbọ́ ni. Àbí gbogbo náà wà, a kàn bóyá wọn fẹ́ kí, bóyá wọ́n sọ pé kí wọ́n máa oppose ẹ̀, bóyá wọn fẹ́ kí wọ́n yẹ gbogbo ayé kó mọ̀ ni. So wáyé pé nǹkan tí wọ́n dì jẹ́ pé ọ̀rọ̀ iṣẹ́ pé àìkàbí kan pè wá, bó tẹ̀ jẹ́ chairman, lásà ní aṣáájú nínú fún ní elders, wọ́n pè pé bá bàbá yìí o. Bóyá wọ́n fẹ́ ṣe kìíní ẹ̀, wọ́n fẹ́ kí ó ní nǹkan tí ó lè máa fẹ́ kó ṣe kìíní tó bẹ̀t àfi wọ́n sílẹ̀, kódà àti pè wọ́n, àti kí wọ́n, àti pé wọ́n ti ń wà better, kọ́lọ́n jẹ́ kí wọ́n kárí ra láyọ̀, kọ́lọ́n jẹ́ kó túbọ̀ pẹ́ lórí ilẹ̀. Ẹ nǹkan dáhùn ti Alhaji Easy Wonder yẹn, yàrá pé mo ti sọmọ́rọ̀ lẹ́kan pé ó dà ó jẹ́ chairman láyégé nínú Fullman. Ńgbà tí incident yẹn ṣẹlẹ̀ ti Easy Wonder, ó dùn gbogbo wa pátápátá torí àjọ wa náà ni a lè fira sílẹ̀. Nígbà tá a gbọ́rọ̀ yẹn, àwa elders, kódà èmi náà lọ sábòta. Nígbà yẹn, rally kan, ìgbé rally tó kàn tẹ̀ wà ní, mi ò mọ rally tó wà ní ìlú ńgbà yẹn, tí mo forí ra rally yẹn já ní lọ sábòta. Mo fẹsẹ̀ ní dé láti ilé ọ̀dọ̀ mi, mo fẹsẹ̀ ní dé Kọ́lá torí kò sí mọ́tò nínú riot yẹn. So mo dààmú kí n tó mọ ibi tí Easy Wonder wà. Kódà mọ́tò ibi tó gbé wà ní tàmí yẹn, mọ́tò ojú omi ni mo wọ̀ lọ síbẹ̀. Mi ìdẹ̀ mo sábà wọ mọ́tò ojú omi. Mo jẹ́ nìkan tí Ọlọ́run kó ṣàánú, mo ṣe ìgbéyàwó ní mi fẹ́, mi fẹ́. So mo sá struggle, mo sá get ibẹ̀. Ẹ̀yin lórí tó wà lábẹ́òkúta, mo ń pè wọ́n, ṣé ń bò ní Easy Wonder wà, àbí kíní kan. So torí inú kan tí mo fi lọ ló yẹ kí n get ibẹ̀ ńjọ́ yẹn. Èmi pẹ̀lú Kẹmúyẹ, àmọ́ ní Kẹmúyẹ, Abẹ́òkúta ló ń lò wá, mo pè é. Ṣàṣà ìjọ trace ibẹ̀ tí a dẹ̀ kí wọn, nǹkan tá a dẹ̀ ní nígbà yẹn. Nígbà yẹn wọ́n ti kúrò lọ síbi ilé ibi tó ń gbé wà ní mo la bá wọn. So a dẹ̀ yẹn fúlòkù wọn tí ẹgbẹ́ tí wọ́n fi rán mi sí wọn, mo àjíṣẹ́ fún wọn. So lẹ́yìn yẹn mo dẹ̀ ń pè wọ́n, báwo ni nǹkan ṣe rí, báwo ni ìgbà gbogbo nọ́mbà tó wà lọ́wọ́ mi nísìn kò lọ. Kódà ìgbà mi máa pè wọ́n, máa kí wọn. So a fi wọ́n sílẹ̀. Bẹ̀ẹ̀ nígbà tí Lẹ́yìn ọjọ́ 3 ó wà lọ́kàn mi pé máa fáyín, máa wá nọ́mbà wọn kan kan tí n bá tún kù fún mi wá kéré sọ wípé àlàáfíà ya ipò tó ń wà yẹn kò sẹ́ni tó dùn mọ́ nú. Kọ́lọ́ má jà á ṣe ni, kọ́lọ́ má jà á ṣe kòǹgẹ́ àbúrú, kọ́lọ́ tó bọ̀ fún wa lálàáfíà. So ti Alhaji Wasiu Ayinde, ẹ̀mi ò mọ̀ pé owó oṣù ni bẹ́ẹ̀ mi àmì ọmọ ibẹ̀ ṣe ń gbọ́ yìí. So ìgbà mi wọ́n máa ń sẹ́ndì owó kan sí mi. So wọ́n nígbà tó yá wọ́n dá dúró bí wọ́n kàn pé wọ́n kàn bóyá ká fi ṣe ìgbà kankan mi bẹ̀ wọ́n ti ẹbí mo kàn gbà bí ìgbà mélòó kan bẹ̀ tí mi ò gbà mọ́, bóyá wọ́n sọ bóyá wọ́n dẹ̀ wọ́n tó ń fún wọn bẹ̀ tí wọ́n fún mi lówó oṣù. So kò náà fẹ́ clear nìyẹn. Ẹ ṣe ẹ̀pẹ́ fún wa, ẹ̀rọ má dà wá láàmú. Bí a bá dàgbà tá a bá ní nǹkan àgbà lọ́wọ́, ẹ parí ẹ̀, a máa dàbí èwe ni. Ọlọ́run fún wa ní nǹkan àgbà, Ọlọ́run kó fún wa ní nǹkan àgbà, ká má dàgbà yẹ̀yẹ́. Àwọn ará wa yẹn, ọmọ kékeré lèmi náà, kọ́lọ́run jẹ́ ká dàgbà o, èmi náà aṣáájú. Ọlọ́run jẹ́ kó ń gbọ́ràn sí wa lẹ́nu. Tá a bá gbọ́rọ̀, tá a bá pè wọ́n, èmi kò ní dáhùn. Wọn á ní because wọ́n máa sọ olómi tẹ́tí pé á sọ pé òun ò mọ̀ ẹ́ rí. Kì í ṣe pé ọ̀rọ̀ èmi ò mọ àbò ṣíṣe mi dẹ̀ ń sọ̀rọ̀, nǹkan tó bá dá sí mi lójú máa ń sọ o. Àmọ́ ìta bá sọ tó bá gbọ́, alhamdulilayi. Kódà bá pàdé bá pàdé wa lóde, ẹ bá pàdé wa lóde, ètò bá kí wa tá bá rí tó bá dáhùn, alhamdulilayi. Tí ò dẹ̀ bá dé dáhùn, tó wọn bá mọ̀ wá, Ọlọ́run mọ̀ wá. Àmọ́ gẹ́gẹ́ bí ipò wa tá a wà, àánú máa ń try láti lè ẹgbẹ́ bá tábà gbọ́ ọ̀rọ̀ kan ká pè wọ́n, bẹ̀t ìtò gbà mí wọn ni wọ́n ní dáhùn ṣá, ká má fi ọ̀rọ̀ sábà wọn sọ tó náà tó rò pé ta ló ń sọ̀rọ̀ yìí. So kò lè yẹ kó rí bẹ́ẹ̀. Tó gbogbo ẹ̀ ló máa ń bá a sọ ní tata ní gbòòrò pé àwọn ìyá tó ń ṣe kínní tàbí ọ̀rọ̀ bá ń lọ yẹ ká dá sí èmi tó bá dá sí tó bá ṣọ́ra wọ́n máa kàn ẹ́ lábùkù ni. So adé máa ń ta ẹ̀ bí kódà òde táwọn bá tó bá pè wá, àwa elders ó ti wà ní òfin ẹgbẹ́ wa. So tó bá pè é níbì kan tó bá lọ, tó bá rubbish ẹ lọ́hùn, rubbish ra ẹ ní ẹ̀. So dá ibi tó bá pè wá sí la máa ń lọ. So olómi wà tẹ́ yá máa ń gbọ́ tẹ́ tó ń ṣe olómi àpé ẹ lọ síbẹ̀ ni, ẹ lọ sí báyìí, no no, tó bá pè wá sí, so la máa lọ. So ọ̀rọ̀ mi tó bá ní ká dá sí láì ṣe pé bóyá ó bá dé stage kan wọ́n bá invite wa, tá bá dá sí, wọ́n máa rubbish olúwa ẹ̀ ni. So bóyá bá dẹ̀ yó ẹni tó yó mọ̀. So tó yàn bá orúkọ èmi dẹ̀ máa ń sá fún orúkọ mi, fẹ́ kórúkọ mi kó bàjẹ́, lọ́ máa borúkọ wa jẹ́, nǹkan tó máa dàbí àbùkù tàbí nǹkan ara mi kọ̀. So paramọ́lẹ̀ ó kọ̀rọ̀ wọ̀ sí. So bó ṣe jẹ́ nìyẹn. Àti ó máa ń dùn sọ lẹ́nu, ẹ̀gbọ́n wọn tí mo sọ, ó máa ń wùyàn ṣe kọ́lọ́n fún wa lẹ́mí àṣeyọrí. Alihamudulilayi. Tẹ́tẹ́lẹ̀ ẹ pé mo sọ mú kí n tó dáyége, mi ò bá wọn du chairman, mi ò du ipò kan láyége ju pé aṣáájú ni mo jẹ́, ọlọ́mọ kéré wa. Sòtí mo gbà tí mo máa dáyége, mo ti kọjá ní tó máa du chairman tàbí máa du kinní kan bẹ̀tẹ̀ wọn náà dẹ̀ fún mi lọ́wọ́ mi fún sáyè mi. Tẹ́tẹ́lẹ̀ náà àti Lagos State Fuman àti Fuman national, àwa tábí jẹ́ gbalagbà ọba àwọn du post kankan bẹ̀rẹ̀ rà ìgbé kó má bàjẹ́. Tabarọ̀rọ̀ kan tó bá jẹ́ ká dá sí, tó bá pè wá sí àtúmọ̀ bẹ̀ ọba táwa lè ṣe àṣẹ. So wọn irú àìsẹ́sẹ́sọ̀n tó alájì ẹ̀sẹ̀ sensation tó wà lórí president sí òun gbọ́ràn sí wa lẹ́nu. Àdúgbò tá a bá sọ ṣe báyìí ṣe báyìí, òun náà dẹ̀ máa ń kó bá gbọ́rọ̀ kan tó bá pè wá, ètò bá pè wá sí àdá sí. Kódà kó bá kan kálá bá kálọ̀ sọ́fíìsì wa àlọ́ tó bá dẹ̀ kan kó wá bá wa àá bá wa. So tí Alhaji Shina Àkànní, ẹni tí mo mọ̀ dáadáa ni kájọ àmúṣe ni. So kọ́lọ́n kún fún lẹ́mi àti kó ìyànjú àti lè tẹ àkóso yẹn tó bá lè ṣe, alhamdulilayi, a máa tì lẹ́yìn, kọ́lọ́n jẹ́ kó ṣàṣeyọrí. Kò lè kú o. Ó ṣe bẹ́ẹ̀ ni ó sì máa dára, ó ṣe bẹ́ẹ̀ ni ó sì máa dára. Ẹ̀dá oníjìyà kó máa máa yọ̀rọ̀, ọmọ èèyàn oníjìyà kó máa máa yọ̀rọ̀. Ó ṣe bẹ́ẹ̀ ni ó sì máa dára. Eré fújì ò lè kú. Ẹ̀gbọ́n tí mo sọ, torí orin ìbílẹ̀ ni.
Ẹni tó bá gbé bọ́n ṣe ń gbé ìràwọ̀ tuntun ń jáde, ẹ bòmí, ẹ tún ẹ lẹ́sìn kẹ tún wò ta ìràwọ̀ tuntun jáde. Ó kàn yìí pé àwọn ìràwọ̀ tó ń jáde ń sìn yìí, nígbà tó pé ìlànà tí wọ́n fi ń ṣe eré fújì, tó fi ń ṣeré, wọn ò tẹ̀lé. Ẹ gbádùn mi yé? Ìràwọ̀ tó máa jáde tí kò nílò ọdún 1, ọdún 2, ọdún 3, wọ́n ń jáde bẹ̀ tí wọ́n pẹ́ wọlé. So kọ́lọ́n jẹ́ kí Ọlọ́run fún gẹ́gẹ́ mùsùlùmí ní kọ́lọ́run fún wa ẹ̀mí àṣeyọrí. Kì í ṣe gàù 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 tó ń bẹ̀ yẹn, kọ́ máa ya alájẹ tán. Tó ń bá ya alájẹ tán, wọn tó kù ń kú lẹ́yìn, kí wọ́n fẹ́ dé bá sàmù tí mi lè fún wọn ni kọ́ ní sùúrù. Kọ́ ẹni bá ṣiṣẹ́ mísìkì á ní sùúrù, á dẹ̀ ní ẹ̀dọ́ àmọ́ra jọ tó bá rí jẹ́ jọ rí jẹ́ ọkọ̀ rẹ, jẹ́ àìrí jẹ́ ọkọ̀ rẹ. Àmọ́ tó pé kí n sa nǹkan tí máa jẹ lénìí, nǹkan tí máa jẹ lénìí, kí n gun mọ́tò, kí n ṣe gbá, kí n ṣe wáṣà ló bá ń tẹ̀lé, kò lè láti o. So báyìí pàdé náà bá lé yẹn, ibi tá à ń sọ̀rọ̀ lé ní. So Ọlọ́run ká tún lè sọ̀rọ̀, àmọ́ a ò lé nǹkan tó kọjá ẹ̀mí wa, a dẹ̀ lé nǹkan tó ló ń bá fún wa, ó tẹ́ wa lọ́rùn, a ní tẹ́ lọ́rùn ṣàyìn ṣọ́ọ̀tì kọ́ ní tẹ́ lọ́rùn, kọ́ lè kó tán bá wà, kọ́ lè lò pẹ́. Alhamdulilayi. Bí èèyàn bá kú, iná kò ní kú. Mo sì ń ṣeré o, anytime, any day mo sì ń ṣeré, ó sì wà ń bẹ̀. So mo sì ń ṣe pé tó bá tí ò bá ní bọ́ shortage, tí ò ní ní mílà, tí ò ní dààmú, òní máa ń lọ kọ́lọ́ máa gbóhùn lẹ́nu wa. Ohùn náà rèé o, aráyé, ẹ máa bóhùn náà jẹ́, ẹ máa bóhùn náà jẹ́, ohùn náà rèé, ẹ máa bóhùn náà jẹ́ o. Tó bá níta ló ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé sáà kéde bọ̀ ìdí ìbọ̀ yìí ló ń sọ̀rọ̀ o. Aláwìyé dùbọ̀ yìí ló ń dún, agbọ́mọ yóò dé ìbọ̀ dìbọ̀ yìí ló ń sọ̀rọ̀ èmi ni. Ok, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orí nọ́mbà mi 08060377411 is 11.